Thing is one thing. Do not let anybody guilt trip you into believing that torí àwọn tó ń support Àǹtí Ìyábọ̀, torí ẹ̀ ni wọ́n ni Lizzy ṣe ń bully Àǹtí Ìyábọ̀. Torí mo rí òpònú dàrẹ́lì dàrẹ́lì sí ìyẹn Aliu, ó ń sọ pé àwọn tó ń support Àǹtí Ìyábọ̀ bírú Akeem, àwọn yẹn ló ń fún Lizzy ní content láti ṣe wípé torí pé Akeem sọ fún Lizzy pé tó bá ti bí ẹ̀dá ìwọ dárúkọ, àbí kó tún sọ pé oyún yẹn fake ni. Torí ẹni Lizzy, ṣé tó bá sọ pé kó o tòbò bọ́ná, ṣé o máa tòbò bọ́ná ni ẹ? Àbí ìwọ tí kà ti wà nù ẹ tẹ́lẹ̀? Even if nobody say anything, you will still come out láti wá sórí burúkú tó máa ń ṣe. Ó ti mọ́ ẹ lára náà. Ìwọ tó ń rún Ìyábọ̀ for everything that happened in Nigeria, Ìyábọ̀ Òjó ni. Ìkà tó ti wà nù Lizzy ló ti fẹ́ ṣe tẹ́lẹ̀. Do not come here and be justifying that because of àwọn tó ń support Àǹtí Ìyábọ̀. Before all this thing happen, ṣebí Lizzy ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ń bú Ìyábọ̀. Was anybody supporting Ìyábọ̀? Was anybody even talking about Ìyábọ̀? If Lizzy stop today to stop talking about Ìyábọ̀, everybody máa wọlé. In as much that she did not want to stop, so a máa máa fún jẹ náà ni. And you cannot tell, even Aunty Ìyábọ̀ cannot tell anybody on this social media to don't talk about me. In as much Lizzy will understand the kini kan, in as much she talks about Ìyábọ̀, the fan page will always talk about you. It's as simple as that. In as much she want to be talking about Ìyábọ̀ negatively, this is social media. You brought yourself like a wounded lion or wounded dog to social media. Àwọn èèyàn náà máa bú ẹ náà ni. Kó o ṣe eré, wọ́n máa sọ̀rọ̀. Ó ṣe eré, àwọn èèyàn máa sọ̀rọ̀. If Lizzy wants people to stop dragging her, then she should stop talking. As simple as that. You cannot be guilt tripping and be telling that, hey, it's because of people that are supporting Ìyábọ̀, because one thing is sure to us. Bẹ́yìn ṣe ń rò ó pé torí pé àwọn èèyàn ń bú Lizzy láti máa support Àǹtí Ìyábọ̀, torí ẹ̀ ní Lizzy ṣe ń gbó bí ajá, làwa náà ṣe ń rò ó ní wípé the way bí Lizzy náà ṣe ń sọ̀rọ̀ nípa Àǹtí Ìyábọ̀, torí pé ó fẹ́ léyàn lẹ́yìn Àǹtí Ìyábọ̀ ni, because o ò lè sọ pé side tiẹ̀ ó lè kọ six sí ẹ kó kọ nine sáwà. You cannot tell us to stop supporting Ìyábọ̀. That is one thing that is sure, because gbogbo nǹkan tí Lizzy tó ń sọ pé gbogbo àwọn tó bá súnmọ́ Ìyábọ̀, ọ̀tá wọn máa kú tọmọtọmọ ni. So how do you want us to ignore that and not say anything? Kó wá jẹ́ pé Lizzy nìkan ló máa máa sọ̀rọ̀? Ṣé bàbá ẹ̀ ló ní social media ni tó fi máa jẹ́ pé òun nìkan ló máa máa sọ̀rọ̀? Ṣèbó ti ṣépè ṣépè, ó ti gbé bàbá lábúlé wá, at the end of the day ó lulẹ̀ ni. This is social media. Sọ̀rọ̀ bó bá ṣe wẹ̀, online ló wà. Ẹ lè dí èèyàn kan náà fún pé kán má sọ̀rọ̀ torí pé ẹ̀yin ń sọ̀rọ̀ náà. Was Lizzy ever quiet? Has it been a day bí mo ṣe ń ṣe show yìí gan, ó máa wà live, ẹ lọ wò. Has it been a day tí Lizzy ever stop láti máa sọ̀rọ̀? Kán advice ẹ̀, ó máa ṣépè. Kán máa advice ẹ̀, ó máa ṣépè. Ẹ wo Kàmọ́. Kàmọ́ sọ pé Àǹtí Ìyábọ̀, ẹ̀yin nìkan ni tí nǹkan kan bá ṣẹlẹ̀ ní Nàìjíríà, ẹ̀yin náà ń dárúkọ ń sìn. Ó mú Kàmọ́ bẹ̀rẹ̀ sí ń gbé ṣépè bọ̀. Orí ọpọlọ tí yín kú láti sọ fún Lizzy pé gbogbo nǹkan tó ń ṣe yẹn kò ní ìdí ẹ̀ náà. Ó mú Priscilla àti Prince Rakim, ó bẹ̀rẹ̀ sí ń gbọ́ táwọn ṣépè. Ẹ dẹ̀ expect wá pé ká dákẹ́ fún, àbí kò fẹ́ yé àtiwá àti Lizzy ṣẹjọ fẹ́ ṣorí burúkú papọ̀ ni? This is social media. She talks, we talk, period. She talks, she thinks she get mouth, my dear. Òun lèèyàn kan sọ pé tí 100 people bá ṣe Indomie fún Lizzy, èpè ni, kì í ṣe pé Indomie tán bá fún ẹ ní èpè, Lizzy, o ò ní dúró wò tán. Bẹ́ẹ̀ ni, that is just it. Rádaràda tí ẹ̀gbọ́n ẹ, àǹtí ẹ Àkànkẹ́ tó ń ṣe online, òun ló sọ pé àwọn tó ń support Ìyábọ̀ sórí burúkú tí Lizzy ṣe lọ́nà. Ṣé wọ́n ti lè sọ fún Lizzy pé kó tó kó má ṣe bẹ́ẹ̀ mọ́? And you should watch other people stop. If she had stopped, will anybody be dragging her? She decided for the past 6, 7 years wípé nǹkan tó ń fẹ́ máa fàyè òun ṣe lórí social media ni torí monetization, and àwọn náà dẹ̀ ń fún jẹ́. Bẹ́ẹ̀ ni, ah, bẹ́ẹ̀ ni. Indomie tó fi kerosene sè ni ìyá yín ò ní dúró jẹ́ tán. Bẹ́ẹ̀ ṣó ti sú yín ni? Ṣó ti sáré rẹ̀ yín ni? She thought that she's going to come and she's going to stop everybody from talking, and nǹkan tó ń dùn Lizzy ni pé it did not happen. Lizzy jẹ́ ìsọ kínní kan fún ẹ. Àwọn kan ti support Ìyábọ̀, wọn ti lọ. Àwọn kan sì máa ma support Ìyábọ̀. Ṣé onírú àwa kò síbi egungun ẹja ni wá lọ́nà ọ̀fun ẹ wò wàá wúkọ́ kú ni. Kò síbi táwa ń lọ.
You talk, we debunk. You talk, we debunk. Nǹkan tó dẹ̀ máa ń dùn ẹ́ nìyẹn, because ó fẹ́ lo kinní, ó fẹ́ torí pé ẹ rí pé kò lè attack blogger, torí ó mọ̀ pé ayé òun máa bàjẹ́ ni, ayé òun máa bàjẹ́ ni. Torí ẹ̀ ló ṣe lọ́wọ́ attack Ìyábọ̀, because initially nǹkan tó rò ní pé Ìyábọ̀ kì í ṣe show. Ẹ rí Ìyábọ̀ ọjọ́ tán lọ stream movie ẹ̀ ní Ghana, kí ló ṣe? Kò mẹ̀gbẹ́sẹ̀, kò lè ṣe show, kò lè sọ̀rọ̀, kò lè ṣe show 6 hours, kò dà báwa blogger. So initially ó mọ̀ọ́mọ̀ lọ mú Ìyábọ̀ ní pé mọ̀ pé léyìí kò lè ṣe show jàre, òun máa máa jẹ lọ. Ó ti wá gbàgbé pé blogger wà. Blogger wo jẹ́ kí sọ kíní kan fún ẹ. Èèyàn tó fẹ́ gbá kú Lizzy kù, Aliu àbí kí ló ń porúkọ ẹ̀ sórí. In as much tí Lizzy ń fi orúkọ àǹtí Ìyábọ̀ já owó, àwa náà máa borúkọ Lizzy jẹ já owó ni o. Two gé four ní kó ní kálukú gba change kó máa lọ́lé ẹ. You cannot eat your cake and have it. In as much tó ń borúkọ àǹtí Ìyábọ̀ jẹ́, tó ń borúkọ ọmọ wọn jẹ́, tó ń ṣépè fọmọ wọn, tó fi ń make monetization lórí Facebook, àwa náà máa báyé etí ẹ̀ jẹ́ láti fi make monetization lórí YouTube ni. Bó ṣe rí nìyẹn. Tó bá mọ̀ pé onífẹ̀ẹ́ ẹ̀gbọ́n ẹ̀ Àkọ́kẹ́, tell her to stop and every blogger will stop talking about her. As simple. But in as much tó sọ pé òun fẹ́ máa jà lọ, ibi tó bá lè jáde ni. Kò ń sún wa, kò ń rẹ̀ wá. Blogging ni o mọ̀ pé fellow blogger wa ni. Ó ti gbàgbé, ó rò pé ẹ̀gbọ́n ẹ̀ àǹtí ẹ̀ Àkànkẹ́, ó rò pé ó ní nǹkan kan tó ń ṣe. Kò ní nǹkan kan tó ń tà náà. Blogger ni, full time blogger. Bẹ́ẹ̀ ni. So she cannot tell another blogger to stop, torí kì í ṣe òun ra data for anybody. Tó bá sún ẹwà wọlé lọ, tó bá mọ̀ pé o ò lè join ẹ̀, o ò rí Adébíyí pé gbà tó rí pé ah, kíní ti fẹ́ pín in lẹ́mìí wípé ṣé for the rest of our life ló máa ma fi jàjà 5 years ní MHM. Ìgbà wo lẹ́yìn ṣẹ̀dẹ̀? Ṣé ìwọ ṣe show Lizzy tó MHM ni? O ò mọ bí MHM ṣe gbé sórí bíi bẹ́ẹ̀ ní pàtẹ́. O ò mọ bí MHM ṣe ń kiri ọ̀rọ̀ Lizzy tó gbé sórí gangan gangan tó tún jẹ́ ìyàlẹ́ lórí. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, kò tẹ́ Lizzy lọ́rùn. Ó lóun máa jà tóun fi máa kú ni. Ẹ jẹ́ kó máa jà lọ. Ìjẹ́ lè tiẹ̀ dùn dáadáa. You talk, we debunk. You talk, nobody can gaslight or ṣe kíní kan anybody. Ó sọ pé Akeem lọ kọ́kọ́ lọ wájà Lizzy. Kí ló dé tí Lizzy ò face Akeem? Ìjà ọ̀lẹ ni Lizzy ìjà, kò mọ̀ jàjà. Èèyàn tó bá wá fún ẹni kó wá fún. Leave Ìyábọ̀ out of it. Ìyábọ̀ ò wá fún ẹ, but ó mọ̀ pé mi ò gbé láti face àwọn tó ń sọ̀rọ̀. And let me tell you one thing: Ìyábọ̀ cannot stop anybody from talking. If she says she is going to stop us, we are going to drag her wípé stay out of this, because one thing tí Lizzy fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Ìyábọ̀ should stop all of us from talking so that she can be attacking and be bullying her. Imagine all the bloggers stop talking, they stop supporting Ìyábọ̀. Ẹ mọ àrà tí Lizzy máa ti fi àǹtí Ìyábọ̀ dànù. Ṣé ẹ mọ àrà bọ̀? Torí pé wọ́n ṣe ń fún jẹ yẹn ló ń dùn pa. Ó máa dùn ẹ́ wọ inú egungun ni. Ìwọ́gùn ò ní nísìmí àti oníkòkò àti kòkó ẹ̀, ibi tẹ́ ẹ máa gbẹ mọ́lẹ̀ ti wà yìí. Bẹ́ẹ̀ ni. Imagine everybody stop talking, àbí gbogbo wa lọ gbàbọ̀dé bíi mọ̀mọ́ torí ẹ̀ gbàbọ̀dé yẹn. Imagine wípé gbogbo wa lọ ń ṣe bíi mọ̀mọ́. Ẹ mọ àrà tí Lizzy àti fi wọ́n dání, láti fi odidi family yẹn dání, but torí pé she cannot have her way, gbogbo eléyìí tó ń ṣe, ayé ẹ̀ tó bàjẹ́. Ẹ rí pé Ìyábọ̀, silent treatment ló fún. Ìyábọ̀ ti ṣẹ́gun Lizzy, ọjọ́ ti pẹ́. Gbogbo eléyìí tó ń ṣe yìí, time don pass, pass, pass tètè. Ó ti ṣẹ́gun Lizzy. Ẹkún ni Lizzy ń sun sìn, kò kú kankan mọ́ fún Lizzy. Ẹ rí pé Ìyábọ̀ ò dá lóhùn ni. Wọ́n ní silent speak. Èèyàn kan ti bá tiẹ̀ jẹ́ lábẹ́lẹ̀ tó ti parí iṣẹ́. Ẹ rí bó ṣe ń gbọ́ àgbọ̀ òfìfo ló máa ń dún worowóró náà. Àgbà tómi bá wà nú ẹ̀ kò ní dún, ó máa lọ ni. Kéèyàn máa tọ́ life 6 hours, 4 hours every day, every day. You think na kini ayé ẹ̀ ti bàjẹ́ ni. Ẹ rí Ìyábọ̀, ibi tí wọ́n ti ń ṣe live, tó jókòó sínú ilé, tí ò ríṣẹ́ ṣe, tó rọ̀jà tà, tí gbogbo ayé ẹ̀ bàjẹ́ mọ́nú ilé. Look at Ìyábọ̀, ẹ wo bó ṣe ń lọ from here to here to here to here, tó ń influence kiri, tó ń ṣe fíìmù, tó ń ṣiṣẹ́ tiẹ̀ kiri. Ẹ ta lọ́lọ́run gbàdúrà ẹnu Lizzy àti kìíní. Ẹ kàn fẹ́ máa fi orí Ṣọlá pé jẹ̀yà ni. That is just it. Ẹ kàn fẹ́ lọ máa fi orí ẹ fẹ́ lọ máa fi jẹ orí ẹ ti gbàbọ̀dẹ̀ tẹ́lẹ̀. Ẹ kàn fẹ́ ẹ ṣáà like kí ẹlẹ́dàá ẹ ṣáà máa jẹ yàṣà. Nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn. So jẹ́ kí n sọ kíní kan fún ẹ, Aliu, nípa Ṣọlá pé is a bygone. Iṣẹ́ tó ti parí ni, kò lè gbérí mọ́ bó ṣe wà yẹn. It's irreversible reaction ni, kò lè gbérí mọ́. So wèrè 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 tó ń ṣe é sìn ló fi ń jẹun. So don't, you cannot tell us that àwọn tó ń support Ìyábọ̀, that is why bí Lizzy ṣe ń gbó bí ajá. No, she did not gbó bí ajá because of àwọn tó ń support Ìyábọ̀.
She has started, ó ti bẹ̀rẹ̀ sí ń gbó bí ajá látọjọ́ tó ti gba sperm bọ̀dá láti sára. Nǹkan tí ò bá lára mu ló ń gbà sára. Ọjọ́ yẹn ló ti bẹ̀rẹ̀ sí ń gbó bí ajá. So she, òun ló mọ̀ nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá ró sọ́wọ́. So Aunty Iyabo cannot stop anybody from talking. And let me tell you something, ìjà Lizzy ti wà lẹ̀ lórí social media kó tó di pé Aunty Iyabo dé. So get that into your dumb skull. Ìjà Lizzy ti wà lẹ̀ lórí social media, torí ẹ̀ mo ṣe ń wo mọ̀mọ́ mọ̀mọ́ alátẹnujẹ tó ń ṣe rádaràda yìí, ẹ̀sà bíngò yìí. Bẹ́ẹ̀ ni nǹkan tí mo fi ń wò ó nìyẹn. Ìjà ti wà lórí social media. Ṣèbí mọ̀mọ́ àti Lizzy ló kọ́kọ́ bára wọn jà, wọ́n dẹ̀ ń follow ara wọn ni way before Ìyábọ̀. Ṣé ẹ̀mí ẹ̀ gbé ni? Ó gbé, ó gbé gbé, ó gbé jùlẹ̀. Èèyàn tó bá lè rí mú lò lẹ́dìí mọ́, torí pé ó rò pé ẹ báyìí ò ṣe bàjẹ́, àǹtí Ìyábọ̀ náà máa wá jọ ẹ̀ no. Ẹ rí pé gbogbo àwọn tó mọ̀ pátápátá ló sá fún ni. Èèyàn títí ẹ ti tán ni. Ìyábọ̀ or no Ìyábọ̀, even if all the bloggers stop talking today, let me tell you one thing: ayé Lizzy tó ti bàjẹ́ kò lè látúnṣe mọ́, gbà bẹ́ẹ̀. So ó wá kú ẹ̀ bóyá o fẹ́ kí tí ẹ̀ bàjẹ́ mọ́ tiẹ̀ ní o, ọwọ́ ẹ̀ ló wá wà o. If you want your own to destroy mọ́ tiẹ̀, it's now left for you. That is just it. Ṣó ti yé ẹ ń sìn? Ẹ jẹ́ kí everybody go understand kìíní yẹn. Just like ọ̀rọ̀ ìyá ìyá òfò tá à ń sọ yìí náà. There is a controversial case on ground that Wunmi pied her husband Mohbad. Ẹ máa gbọ́ nǹkan tí mọ̀mọ́ sọ. Why would Iyabo allow Wunmi to feature in her movie if she's not an attention seeker? Ẹni bí mọ̀mọ́ ṣe ronú bí ewúrẹ́, ọmọ ewúrẹ́ ni o. Ẹ wo bí mọ̀mọ́ ṣe ronú. She is not gaining something from the case. She is not gaining something from the case. Ó ní why would Wunmi feature in Iyabo's movie? Ẹ wo bí mọ̀mọ́ ṣe ronú béèyàn tí ò lọ́pọlọ, bí adìyẹ, bí adìyẹ. Ẹ wo bí mọ̀mọ́ ṣe ronú. Featuring in a movie, does that stop the ongoing case in the court? Any allegation there is? Look, look, sometimes you have to be educated. Tó bá yá, mọ̀mọ́ máa bá wọnú jà because she cannot understand that she don't ṣe education is not a scam. Let ẹ jẹ́ àgbàgbé, education is not a scam. Kì í dẹ́ ṣe pé gbogbo àwọn tó kàwé náà ló lọ́pọlọ. Irú mọ̀mọ́ kò kà, kò dẹ̀ ní ọpọlọ kankan. That is a fun fact. Mọ̀mọ́ tó lọ ń bá wọnú jà níbi tó jẹ́ pé education certificate wọnú ló gbede, mọ̀mọ́ ò dẹ̀ ní nǹkan kan. Primary school gan kò ní. Mọ̀mọ́ sọ pé kí ló dé tí Ọmọ́wùmí fi máa feature nínú fíìmù àti Ìyábọ̀? Kí ló dé tí Ọmọ́wùmí fi máa jẹun lẹ́sọ̀ yìí o? Kí ló dé tó fi lọ ṣiṣẹ́? Torí tẹ bá sọ pé fíìmù, ẹ wá Alábìkẹ́ tó ń gbé fíìmù jáde, ṣebí torí pé nǹkan tó máa jẹ, tó máa fáwọn ọmọ ẹ̀ jẹ, torí ẹ̀ ló ṣe lọ sínú movie. Ṣé wọ́n lọ ń ṣeré inú movie ni? Because I don't understand. Tẹ́ ẹ sọ pé kí ló dé tí Ọmọ́wùmí lọ ṣiṣẹ́, case wà ní court. Ṣé pending the time tí case, ọmọ yẹn ò gbọ́dọ̀ ṣiṣẹ́ kó jẹun ni? Ọjọ́ tó tarun ẹ̀bẹ̀rẹ̀ sí ń jà, ó ṣe fíìmù, iṣẹ́ ajé tó máa ṣe, tó máa fi rent ilé, tó máa fi fún ọmọ ẹ̀ lóúnjẹ, tó máa fi rán ọmọ ẹ̀ lọ sí school. Àwọn lọ́ọ̀yà wà ń bẹ̀. Mò ń sọ fún yín, ṣówó kékeré làwọn lọ́ọ̀yà ń gbà látijọ́ Mohbad ti kú sí ọdún 3? Látọdún 3 ni ọmọ obìnrin yẹn ti wà ní court. Every time ló ń lọ court. Mohbad dẹ̀rẹ̀ kò gbogbo ogún, gbogbo nǹkan tí Mohbad ní, wọn ò tí ì kó lẹ̀. Ọmọbìnrin yìí dẹ̀rẹ̀ kò ṣiṣẹ́ tẹ́lẹ̀. So báwo ni mọ̀mọ́ ṣe máa sọ pé kí ló dé tí àǹtí Ìyábọ̀ fi máa feature Wùmí nínú fíìmù, kó ṣiṣẹ́ kó rówó díẹ̀ gbà? Wọ́n ti lẹ̀, ṣèbí torí bills èèyàn fi ń ṣiṣẹ́. Ṣé ọmọ yẹn máa wá jókòó, kò wá ní ṣe nǹkan kan ni? Torí I don't understand. Ẹ wo adúrú iṣẹ́ tí mò ń sọ fún yín pọ́mọdé yìí ṣe. Ó ń tarun, ó ń taṣọ, ó ń ṣe fíìmù, ó tún ń ṣe influencing, just because she want to make ends meet. Ẹrù èèyàn méjì ti dẹyà tèèyàn kan. Gbogbo owó ọkọ ẹ̀ ń sìn òun ní VDM ń sunkún lé lórí pé kọ́ má kó fún un. So pending the case tó wà ní court, ṣé ọmọbìnrin yìí ò ní jẹun, kò ní fún Liam lóúnjẹ ni? Àbí Liam ò ní lọ school? Liam má ti pé ọdún 3. Ṣé kò ní sanwó ilé, kò ní ṣe transportation, kò ní sanwó lọ́ọ̀yà, kò ní sanwó oúnjẹ, kò ní ṣe, kò wá ní rí nǹkan kan ṣe? Torí I don't understand why you are mad, because this woman is working. Working, acting is a job, is an occupation. Ìyábọ̀ tẹ́ ẹ mọ̀ lẹ́nu, ṣebí ìdí acting lẹ ti mọ̀. Is a job they do. Ṣé Ìyábọ̀ nìkan ló máa ṣe fíìmù nínú ibẹ̀ ni? Torí I don't understand. Ṣé Ìyábọ̀ nìkan ló máa ṣe fíìmù nínú ibẹ̀ ni? Hey, wàhálà wà o.
Me, I don't see this. She went to work and she collect her money to feed herself and her baby. And here is this crazy woman, Ẹ̀sàbíngò yìí, wo nǹkan ṣé ọ̀rọ̀ ọlọ́pọlọ tó bá yá sọ pé òun fẹ́ lọ join APC. Ṣé mọ̀mọ́, ṣé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìṣó mọ́pọlọ wá? Any there is an allegation that Wunmi kpai than her husband. Ṣebí allegation ṣe ni, not proven until when proven by the court. Court gan tún máa ń sọ pé until tá a bá ti prove pé nǹkan báyìí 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 ṣẹlẹ̀. So pending the time, ẹ jọ, ọdún kẹta ni tí allegation yìí ti wà ńlẹ̀. Ṣé Wùmí máa lanu sátẹ́gùn for 3 years ni? Ẹ jẹ́ a máa ronú náà. Torí ẹ̀ mo sọ pé mọ̀mọ́ àti Ṣọlápé tó ń sunkún lójoojúmọ́ pé Ìyábọ̀ ló pa Mohbad, Ìyábọ̀ ló pa Ògògò, Ìyábọ̀ ló ṣe lé, Ìyábọ̀ ló ṣe lé. Ṣé ìyàtọ̀ wà ní ọpọlọ wọn? Tẹ bá ṣe DNA mọ̀mọ́, tẹ ṣe DNA Ṣọlápé, ẹ máa rí pé mọ̀mọ́ ló bí Ṣọlápé. Ẹ gbàgbé. Only we need to be truthful and sensitive on this case of Mohbad. Was Wunmi an actress before? Ẹ jọ̀ọ́, ṣé, ah, Ọlọ́run, ọjọ́ kan kọ́ lèèyàn máa ń bẹ̀rẹ̀. Tẹ bá lọ wo story àwọn, tẹ bá ń wo àwọn interview àwọn artist, ẹ máa rí i pé eléyìí ló sọ pé, ah, wọ́n máa ní ìdèyàn tó lè ṣe role yìí, àṣọ lè ṣe even gan torí iṣẹ́ gan tá à ń ṣe. Ẹlòmíì gan, ah, wọ́n máa ní ìdí, wọ́n máa sọ pé wọ́n máa ní ìdí lágbájá, ṣé o lè ṣe irú iṣẹ́ yìí? Ah, mo lè ṣe é ṣe. Bí béèyàn ṣe ń bẹ̀rẹ̀ nǹkan nìyẹn. Ẹlòmíì, iṣẹ́ tó ń ṣe lénìí, wọ́n ó kàn gbọ́ létí pé, ah, wọ́n máa ní ìdí àwọn èèyàn kan tó máa ṣe modeling, ṣebí o kúkú gbẹ, o lè ṣe modeling? Ah, mo lè ṣe é, kí ló fi ń ṣèyàn? Ah, máa ṣe é, ṣebí kí kọ̀ọ̀kan wọ́n kọ̀ọ̀kan ní nǹkan báyìí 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 ló máa ṣe o, ó ti tán. Bẹ́ẹ̀ lòmíì ṣe wọ́n ṣe ń make ẹ̀rí ayé ni. Ẹ wo Tems, Tems, Tems baby tó nídìí ńlá yẹn, tó bá Wizkid kọ Essence yẹn. Ẹ jọ, ṣé musician ṣe bí banker lọmọdé yìí tẹ́lẹ̀? Ẹ wo Ayra Starr, Ayra Starr kan náà bẹ́ẹ̀ ni, Heaven Baby, ṣebí teacher, àwọn ọmọ kéékèèké ló ń kọ́ kindergarten, teacher ni. Báwo la ṣe máa mọ̀ pé ọmọ ní talent àbí kí ló lè nu movie gan téèyàn ò lè ṣe á script sórí kò dẹ̀ mẹ́kún sun ló bá tán? And Wunmi is even a natural. Ah, ẹ wo bó ṣe dìbọn yẹn mú. Ah, ọmọ mi, ẹ wo oró, ọmọ mi, ọmọ oró. Ẹ máa fi sí irú sí yẹn, irú sí Ọdúnládé yẹn ló yẹ kó máa fi sí, tó máa ṣe bíi kìíní táwọn ẹni ọlájà ó máa ń ṣe yẹn. Ah, ọmọ yẹn máa kill irú oró yẹn. Ẹ gbọ́ ohun tó pè ní. Ah, ìgbà tí mo kọ́kọ́ rí advert yẹn báyìí, ọdẹ èsì. Ah, ọ̀la ó dùn mọ́ mi ní ṣe ló dàbẹ́ ní pé kí n wo full ẹ̀, bó jẹ́ pé òun nìkan ni mo fẹ́ máa rí lórí screen yẹn. Ọjọ́ kan lèèyàn bẹ̀rẹ̀, and she is still in survival mode. Survivor because it's new to her. Ọkùnrin tó yẹ kán jọ bára wọn kalẹ̀, tó yẹ kó máa ṣe gbogbo ẹ̀, it's no more there. So she will take anything because right now bills are piling. Gbogbo lawyer bills ẹ̀, ta ló máa san? Sẹ́yìn lẹ́ máa san ni? Ṣèbọ́jọ́ tó ń dáwó fún ní VDM gbọ́ jáde pé kọ́ má fún ní nǹkan kan. Owó ọkọ ẹ̀ náà ní VDM kígbe pé kọ́ má kó fún sí i o. Ẹ̀ dẹ̀ gbé ọmọdé yìí lọ court. Ẹni kó lọ ṣe DNA ní outside Nigeria, kó lọ ṣe tissue based DNA. Ṣé mo iye tó fi ń ràn tissue based DNA? Kò ná rárá. Ó máa ná between $20,000 to $30,000. Ibo ló ti fẹ́ rí? Ẹ̀dẹ̀ tó ń sunkún pé kí ló dé tó lọ ṣiṣẹ́. Ẹ jọ, kí lẹ fẹ́ gangan náà? Ẹ jọ, ṣé fíìmù tó ṣe yẹn, does it stop anything tó ń ṣe nínú court? Does it stop the court processing? How does the movie affect the court processing? Tó bá jẹ́ pé movie yẹn, tó bá jẹ́ pé it's about proving her innocent nsìn, àbá sọ pé, ah, the movie is not supposed to do a movie like that. The movie is supposed, she's not supposed to. Ṣe I understand? The movie has nothing to do with the court proceeding. It's not featuring what kpai Mohbad. It's not bàbá Mohbad tó jẹ́ pé ojoojúmọ́ ló wá ń kọrin kọ́, tó ń ṣe fíìmù, tó ń sọ story, tó ń ṣe kinní kan kọ́. She has never put the case over anything. She has separated the case from her own life. Even if you like it or not, Mohbad kpai or Mohbad did not kpai, this girl has to survive. Ẹ má gbàgbé kinní yẹn ni. There is nobody there to give her anything. Mọ̀mọ́, ṣé ẹ fẹ́ fún lówó ni? Èèyàn tó jẹ́ pé gbogbo internet ti hate just because of people like you. She has to take care of her son. The boy is growing up every day.
She had to become somebody for herself and her child. She's still in court. She has to pay lawyer's bill. How are you angry because Wunmi is working to survive? Ṣé gbogbo èèyàn ló ń ṣiṣẹ́? Èèyàn tọkọ ẹ̀ ti kú, tó kú òun nìkan àtọmọ, tẹ̀dẹ̀ tó gbé lọ court, owó ọkọ ẹ̀, ogún ọkọ ẹ̀ kó fún, kí ló máa wá máa jẹ? Kí ló máa fi san bills? Hey, Ọlọ́run! If I have to be explaining this to you, ẹ máa mọ̀ pé orí ẹni yẹn ti dọ́ta. If I have to explain why Wunmi is acting, is she acting because she want Wunmi tó jẹ́ pé gbà tí Mohbad wà láyé, kò máa ṣiṣẹ́ kankan, full housewife mà ní? Ṣe rò pé from the goodness of her heart ló ṣe fẹ́ ṣe fíìmù ni? She just have to jama here, jama here, jama here because the bills are piling. Ṣé ẹ fẹ́ kọ́ ọmọbìnrin yìí jáde pé ẹjọ́ mi ò ní nǹkan kan tí máa jẹ? Ṣé nǹkan tẹ́ ẹ fẹ́ ni? Ẹ̀yin náà lẹ́tún máa bú pé à kò lè ṣiṣẹ́, ó tún ń ṣiṣẹ́ ń sìn báyìí, ẹ tún kọ́ kí lẹ fẹ́ gọ̀gọ̀gọ̀gọ̀ náà. This is why I used to tell you, ṣe rí this life, just do you, torí olórí burúkú ló pọ̀ jù láàárín àwọn people wọn. Mọ̀mọ́ dẹ̀ ní o, àwọn ọmọ tí ẹ ò ṣiṣẹ́ o, ẹ̀pọ̀n ẹlẹ́pọ̀n, gbogbo àwọn tó ń advertise. Ẹ̀rí tí mọ̀mọ́ gbé ọmọ ẹ̀ láti odidi Dublin tó gbé lọ Nàìjíríà kó lọ dó oko èèyàn tó ń advertise lọ́dọ̀ oko vendor. Ó fẹ́ ti ọmọ ẹ̀ sọ́rùn vendor. What are your children doing? Wùmí ò máa lé ẹpọ̀n káàkiri. She took her. Ṣebí ẹ sọ pé gbogbo wọn ló ń fẹ́ lẹ́kọ̀ọ́, wọ́n fẹ́ lẹ́gùsì, allegedly ó ń fẹ́ Sanwó-Olú, gbogbo wọn lẹ́tí attach mọ́. Ṣebí kò yẹ kí Wùmí ṣiṣẹ́ kankan? Ṣe ti rí pé gbogbo story wọn is not true? Tó bá yẹ pé ó ń fẹ́ àwọn people ẹ̀ lóòótọ́, ẹ tún sọ pé ó ń fẹ́ Sam Larry, ó ń fẹ́ lágbájá, ó ń fẹ́ tàbẹ̀dù, ṣó yẹ kí Wùmí níṣẹ́ tó ń ṣe ni? Ẹ tún sọ pé ó tún mọ ìkan náà àwọn jọ́ọ̀jì rí, torí kò séyàn tẹ́ ẹ̀ tí attach ọmọ lọ́mọ mọ́. Ṣó yẹ kó ṣiṣẹ́ pẹ̀lú gbogbo èèyàn tó ti mọ̀? Aṣáàmọ̀ bí àwọn bá di ṣe ń ṣe bóyá kọ́kọ́ máa dump owó Nàìjíríà sínú account ẹ̀, kó ra jókòó kó máa wò ó tiẹ̀. Ṣó yẹ kó ṣiṣẹ́? If every allegation táwọn àti Boko Haram ti sọ about this girl, if it's true, she's not supposed to work now. Ó yẹ kówó ti gọbọi sínú account. Ọmọdé yìí ń ṣiṣẹ́ bíi mẹ́ta sí mẹ́rin papọ̀. Is that not telling you something? Àwọn tó dẹ̀ ń bully ẹ̀, VDM yẹn tí ò fẹ́ ṣiṣẹ́, tó tún fẹ́ wá gba donation lẹ́lẹ́ẹ̀kejì after 500 million tó mismanage, ó tún padà wá lẹ́lẹ́ẹ̀kejì, ó tún fẹ́ wá ṣiṣẹ́. Mo ti ẹ̀gbọ́n táwọn ọlọ́pàá invite ẹ̀ fún ọ̀rọ̀ tó sọ. Bẹ́ẹ̀ ni police station ló máa máa sùn. Èèyàn tó ń fẹnu lásán sọ̀rọ̀, tó ń donate millions and millions of naira fún, tó mú gbogbo ẹ̀ tó ṣe yamayama, àti ọmọbìnrin tó ní baby lọ́wọ́, tó ń fi ara ṣiṣẹ́, any small thing tó bá wá, á sọ pé ẹ̀gbọ́n nǹkan tí Ìyábọ̀ sọ ni, ọmọ yẹn ò lè béèrè ní ẹ wọ Ọmọwùmí. Ọmọwùmí ò lè tọrọ, kò lè tọrọ. Báwo ló ṣe, ẹni wo ló fẹ́ fi sọ? Instead of that, ó ń bẹ àǹtí Ìyábọ̀ pé kó jọ kó fóun sínú fíìmù, kóun náà lè rí owó. Èló gan ló ń san nísìnyí yẹn? Èló ló ń san fọ́mọ yẹn? Ó ń bẹ àǹtí Ìyábọ̀ pé kó jọ kó fóun sínú scene torí pé èló ló ń sọ. Instead of her to beg, she prefer to ṣe kíni? To work. Ah, ọmọ dáadáa lọmọ yẹn o, ẹ gbàgbé o, ọmọ dáadáa lọmọ yẹn. Ẹ má dá mọ̀mọ́ lóhùn. Mọ̀mọ́ tó jókòó sí Dublin, tó ń sọ fún kínní, tó ń increase owó advert wọ́n yí ẹ̀ péré from 15 million to 30 million, òun ló ń sọ fáwa pé kí ló dé tó fi fi Wùmí sínú fíìmù. Is that not telling you something? Torí pé ìbílẹ̀ ò fún ní 30 million yẹn, ẹ mọ̀ nǹkan tó ṣe, ó bẹ̀rẹ̀ sí ń bully ìbílẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń parọ́ mọ́, ó ní ìbílẹ̀ ti pààyàn rí. Mọ̀mọ́ ló dẹ̀ sọ pé kí ló dé tó jẹ́ pé wọ́n fi Wùmí sínú fíìmù láti ṣiṣẹ́ kóhun àtọmọ ẹ̀ lè jẹ́. Look at, ṣé ọ̀rọ̀ mọ̀mọ́ ló yẹ ká máa gbọ́? Èèyàn tí ò lè ṣiṣẹ́ fún ara ẹ̀, tó ń ṣoògùn, tó ń gbẹ́nu sínú karahun, tó ń tutọ́ sínú karahun, tó ń pè ìṣẹ̀dá àwọn èèyàn sí, tó ń gbéyàn tó máa máa ṣiṣẹ́ Nàìjíríà, tó máa máa kó owó 30 million fóun, òun ló sọ pé kí ló dé tó fi fi Wùmí sínú fíìmù. Ṣebí Wùmí yẹ kó máa wọ inú inbox àwọn celebrity yẹn lọ ni, àwọn bíi kí náà porúkọ ẹ̀, Zlatan, àwọn bíi Bella Shmurda, àwọn bíi àǹtí Ìyábọ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, wípé kán jọ o, kò sí nǹkan tí Liam máa jẹ o, kán jọ kọ́ fóun lówó o. Ṣebí nǹkan tó yẹ kọ́mọ yẹn máa ṣe nìyẹn. But the girl took it upon herself to be working, and inú dẹ̀ ṣe ń bí yín. Ṣé ẹ fẹ́ ká bá yín tọrọ ikú ni? Because I don't understand. Instead of her to be begging, she's working. But VDM, bàbá yín, ó ń beg ní, ó ń ṣàgbékiri lórí social media. Ìyẹn ló dáa àbí? Odidi ọkùnrin, géńdé ọkùnrin 33, ó ju Wùmí lọ o, ó ju Wùmí lọ dáadáa. Ó wá ń tọrọ jẹ lọ́nà, ó ń tọrọ owó torí pé kò fẹ́ fapá ṣiṣẹ́. Ìyẹn dẹ̀dẹ̀, ìyẹn ló dáa. Àti mọ̀mọ́ Mọ̀mọ́ tó jẹ́ pé ó fẹ́ jókòó sí Dublin, ó ń wá àwọn tó máa máa ṣiṣẹ́ ní Nàìjíríà tó máa máa kó millions and millions fún, ìyẹn ló dàbí. Ah, something is wrong with you people. Only we need to be truthful and sensitive on the case of Mohbad. Was Wunmi an actress before? Iyabo is a celebrity and a popular person that shouldn't be involved in a case of Mohbad. Why not? She's a celebrity and an actress, and she's an activist. She has a foundation. Ẹ gbọ́ gbogbo ìgbà tó ń sọ̀rọ̀ ni Naira Marley, our foundation will write to you. That is what they call activism. Momo, you don't have any foundation, so you will not understand what these people do. Yes, she can put mouth in Ijesha's case. She can put mouth in Mohbad's case because this is real life. This is real people. That is what they call activism. Momo, Iyabo is not making anything out of this thing. You are only interested in a case when it's going to fetch you money. Àwọn tó bá gbé case wá fún yín, mọ̀mọ́, ṣé wọ́n sọ fún wa ní ṣe báwa náà la máa fi ti ara wa gbọ́ wípé ẹ máa ń gbowó kẹ́ tó ṣe any case, kẹ́ tó treat any case? Case àwọn ọba yẹn, ẹ máa ń gbowó, ẹ máa ń gbowó láti bà tiwọn jẹ́. Iyabo is not receiving anything. If something happen, she puts her mouth. Why? Because she knows that Nigerian celebrity, they don't talk, and a lot of things are being swept under the rug. A child was molested and you people sit down there that Iyabo is an actress, she's not supposed to talk. Ẹ wo àwọn Nigerian men bọ́n ṣe ń kó gbogbo wọn ní UK. Ṣebí gbogbo nǹkan tó ń ṣe ní Nàìjíríà náà ń practice nílùú onílùú yẹn tó máa tẹ ọmọ. Ẹ wo Pokoli, two two rape allegation, méjì méjì. Ó sọ pé ọmọ Amẹ́ríkà kan, wọ́n níyẹn náà tún ti fi tiẹ̀ kún wípé ó tún máa jẹ́ mẹ́ta tíyẹn bá fà fòkè. Ẹ wá jókòó síbẹ̀, ẹ wọ́n social. She was even the one that called for the exhumation of Mohbad's body. Please, for what? She even went to price casket and she was using it as a content. And you all think she's a true human rights activist dey play. So a true human rights activist na person like you wey go stay inside the house, wey no go do anything, abi? Na person like you wey go stay inside the house, wey no go do anything, wey go dey kó máa bá yé àwọn èèyàn jẹ́. Nǹkan true human activist nìyẹn lọ́dọ̀ tiyín. Eh? A true human rights activist nìyẹn tó máa kúrò, tó máa jókòó sínú yàrá, tó máa mọ̀mọ́ ẹ̀ mọ́ bẹ́ ṣe ń bá yé àwọn ọba Nàìjà jẹ́ ni, àti governor àti celebrity, bẹ́ ṣe ń gbowó, bẹ́ ṣe ń ba tiwọn jẹ́. Ẹ̀yin gangan lẹ mọ̀ true human rights activist, torí I don't understand. Ẹ̀yin tẹ́ ń gbowó bá tèèyàn jẹ́, ẹ̀yin lẹ sọ pé Ìyábọ̀ should not have involved. Mọ̀mọ́, why can't you go to Nigeria today? Ṣèbí torí pé ti bá tàwọn èèyàn jẹ́ ni? Ṣé ká bá yín bu wá? Ṣé ká bá yín bu wá? Why can't you go to Naija today? No be because you don destroy people's lives? No be because you are wanted criminal? Wọ́n ní anybody tó bá affiliate wọn yín, wọ́n máa gbé ẹni yẹn gan lásán, wọ́n máa tún fi case kún case ẹni yẹn ni. And na you dey talk. Ẹ tí ẹ ojú òtẹ kì í tì yín, ẹ tí ẹ kì í mọ ọ̀rọ̀ tó yẹ kẹ́ máa sọ. Ó ní, I repeat, Iyabo is just an attention seeker that just want to trend. Ẹ afẹ́bẹ́ leave her. Yes, let her trend, let her trend. We like her like that. If fighting for what is right is what is going to make you trend, leave her. We like her like that. Ẹ fi ilẹ̀, ẹ fi ilẹ̀. Ṣé we dey complain to you ni? Abi she was not an actress? Shebi she was an actress? She already have name and everything. So kí ló tún kù? She have name, she has a man that is known, she has everything in fact, she's even supposed not to even interfere. How many of the celebrities dey interfere? How many? If not that because you are jealous of her, you want her to give you money for the return of Arinzo, and she did not give you shit. She did not owe your papa any money. Torí pé ẹ rówó gbà lọ́wọ́ ẹ̀ lẹ ṣe ń ba tiẹ̀ jẹ́. Èèyàn tẹ́ bá ti ń wá ọ̀nà láti gbowó lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ̀ bá ti rówó gbà lọ́wọ́ ẹ̀ lẹ máa máa ba tiẹ̀ jẹ́. Ẹni ẹ̀ ní advertise return of Arinzo because she did not pay you. Who is now seeking validation? Mama, you are very daft. Only I'm only advising her to stop because of her children. What? Was she doing anything now? Justice for Mohbad has started 3 years ago, and these people were being bullied into silence, and they stopped the justice for Mohbad. VDM tó gbé sórí kọ́kọ́kọ́kọ́, ibo ló ti wá gbé dé up to today? Ṣèbó orí burúkú náà nìyẹn náà ṣe káàkiri. Orí ibú ni. Ẹ rí interview tó ṣe, àwọn ọlọ́pàá ti invite ẹ̀ ń sìn. Ẹnu ẹ̀ tún ti kó bá. Mo ti sọ pé ṣiṣẹ́ ṣiṣẹ́ tó ń jẹ́ kéwúrẹ́ gùn yẹ́ ẹ̀. Ọjọ́ tó ti lọ ṣépè fún ọ̀tá Liam pé Wùmí, ọ̀tá Wùmí àfojúsunkún ẹ̀yìn. Ọjọ́ yẹn mo sọ pé ó máa máa ṣiṣẹ́ ni, kárí ayé ni, kò tún ní mọ̀ ṣe mọ́ pẹ̀lú gọ́lọ́. Ó ní advising her to stop. Nísìnyí tí Ìyábọ̀ ò sọ̀rọ̀, kí ló wá ṣẹlẹ̀?
She's not saying anything. She's not interfering in anything. She just face her children. But una never stop dragging her now. Was she involved with anything? Was she doing justice for Mohbad? That was 3 years ago, and she left it for everybody that want to do it. How come we have not seen justice for Mohbad? Ṣebí after yẹn l'Aunty Bukky wá tó wá scam wa. Tá a dáwó, tá a ṣe gbogbo ẹ̀, tó fọlọ́run búra fún wa. Ibo la wà lẹ́nìí? Ẹ́ ibo la wà lẹ́nìí? You want to join Lizzy torí pé o tún fẹ́ gbowó lọ́wọ́ Lizzy náà ló fi ń sọ̀sọ̀kúsọ yìí, torí pé mọ̀mọ́ fẹ́ gbowó lọ́wọ́ Lizzy, torí ó ti try Ìyàbọ̀, Ìyàbọ̀ ò fún ní anything, torí pé ó fẹ́ gbowó lọ́wọ́ Lizzy náà ló fi ń sọ̀sọ̀kúsọ yìí. Mọ̀mọ́, anywhere belle face. Only I'm only advising her to stop because of her children, and she should remember she doesn't have parents that can pray for her. Ṣó complain fún yín? Mọ̀mọ́, ẹ̀yin gan tẹ́ ẹ jẹ́ ìyá àwọn ọmọ, àdúrà yín ti gbà lórí àwọn ọmọ yín ni. Ìbá àwọn ọmọ náà nìyẹn tó ń dókò kiri mọ́ yín lábẹ́, tó ń bímọ, tó ń dálé mọ́ṣú sí yín lábẹ́, tó ń ṣẹ́yún kiri. Ẹ̀yin ti gbàdúrà fáwọn ọmọ yín, ṣàdúrà táwọn ọmọ yín ti gbà kẹ́tọ́ wọn sọ pé kò ní ìyá mọ́. Kò sí nǹkan kan tó máa ṣe Ìyábọ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ̀yin tẹ́ bá ń robi sí ni bí máa ṣe bẹ́ẹ̀ ni. Ẹ gbọ́ ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu yín tẹ́ ẹ sọ fún wa pé torí pé wọ́n bully Juma ló ṣe. Ṣé tí ń dùn yín gbà tí bọ́bá yẹn sọ pé ìyàwó òun ti dáná fóun, ikùn òun ti tóbi, òun tó ní six pack tẹ́lẹ̀, òun ò ní mọ́, torí ẹ̀ ló ń ṣe slim down? Nísìnyí ó dẹ̀ ti ṣe mọ́ra dáadáa. Mo sọ fún yín, téèyàn bá ti ń slim down, mo sọ ń gbà yẹn, mo ní gbogbo ẹ̀ àkọ́kọ́ gbẹ ná. By the time tí gbogbo ẹ̀ bá wá ń ṣe mọ́ra, ẹ máa rí pé à gbogbo ẹ̀ máa wà òkè. Ẹ wò gbà tí Bukky náà slim down, ṣèbó gbẹ torí torí tó dàbí skeleton. Nísìnyí gbogbo ẹ̀ tí wá ṣe mọ́ra padà. Ẹ wá sọ pé torí pé wọ́n bully ẹ̀ ló ṣe slim down, kó sì máa fi Priscilla lẹ̀ mọ́mọ́. Gbogbo ayé àwọn ọmọ ò lè dàbí ọmọ tí yín tọkàn ń gbé tán jájùlẹ̀, tán ń gbé tán jájùlẹ̀, tán sọ di kíní igi eléèrà. Ẹ jẹ́ lọ face life yín, kẹ́ fi life Ìyábọ̀ sílẹ̀. Kò sí nǹkan kan tó máa ṣe Juma, kò sí nǹkan kan tó máa ṣe ìfẹ́ wọn, ó máa dalẹ̀ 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 ni. Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan tó máa ṣàwọn méjèèjì pẹ̀lú ògo Ọlọ́run. Wọn ò ní fira wọn lẹ̀. Nǹkan tó máa ń dùn mọ́ yín nú nìyẹn, kí nǹkan burúkú ṣẹlẹ̀ kẹ́ lè fi trend. Kí ló máa ń ṣe yín tó jẹ́ pé ẹ̀ kì í ro rere sáwọn èèyàn, tó jẹ́ pé nǹkan ibi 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 lẹ máa ń rò sáwọn èèyàn náà? Kí ló dé? Kí ló dé? Ṣé Ìyábọ̀ ṣe Lizzy ni? Kò ṣe nǹkan kan fún Lizzy náà. Ṣe nítorí tí yín ni ìyá ní Lizzy ṣe ń bully Ìyábọ̀ ní ọjọ́ tèmi? Kì í ṣe torí Fọlá. Ẹ má jì, we are all alive àti ìkù. Torí tiyín ṣèbí Lizzy máa ń pariwo ẹ̀, Ìyábọ̀ ló ń comment sọ́dọ̀ Esabod tó ń ṣépè fọmọ òun. Ṣé ó yẹ kí Ìyábọ̀ ṣe bẹ́ẹ̀? Ẹ̀yin ò ṣe mọ́rọ̀ lọ síbẹ̀ yẹn kẹ́ lọ bẹ Lizzy wípé Ìyábọ̀ ò comment síbẹ̀. Ìyábọ̀ òun lẹ tí wọ́n ń bully. Ìkà níyín mọ̀mọ́, ẹ̀yin ìka ọmọ, ìka lọ́mọ ìjòyè ẹ́. Only she shouldn't always allow all these evil people praising her to push her into serious problem. Nobody is praising her. She decided, she's an adult, that okay, I want to do justice for Mohbad. She decided, I want to stay with Wunmi. She's an adult. Nobody is pushing her to do whatever. She's standing her ground for people. So kò anybody, don't push anybody for anything. So she's an adult. If we see that she's doing something, she's speaking out, she's using her voice, unlike you that you have to collect money before you say the truth. Without anything. Ṣebí Lizzy ti promise yín lọ́wọ́ sí i, ó kọ́ lẹ ti ń ṣe rádaràda, ẹ owó ò tí tẹ̀yìn lọ́wọ́, ẹ tún fẹ́ lọ ṣàṣedànù lọ́dọ̀ Lizzy. Ẹ rí bẹ́ẹ̀ ṣe ṣàṣedànù lálákọ̀ọ́kọ́, ẹ tún ti fẹ́ sáré lọ tún ṣàṣedànù ẹlẹ́ẹ̀kejì. Owó ò tí tẹ̀yìn lọ́wọ́ sí, ẹ ti ń ṣe gbáragbára. Ah, mọ́mọ́, ìyá máa jẹ kí sàsìyín lára. Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹni wèrè ni? Ṣe bẹ́ẹ̀ sọ pé ẹni wèrè ni? Ẹ̀yin tó ti bàjẹ́ fún yín, tó yẹ pé ẹ máa wọ́ náà láti máa bá tọmọ làkejì yín jẹ́. I don't understand. I don't understand. Obìnrin dúró fún ọmọ opó, ọmọ yẹn, ọmọ tó jópó yẹn gan, ẹ mọ èjì ẹ ní. Ọmọ kékeré ni Wùmí hùn, ọmọ kékeré ni ẹ lọ wọ èjì ẹ. She's a small girl. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Kí ló fẹ́ mọ̀? Kọ́mọ yẹn wọ́n tẹ̀ lọ parẹ́ ẹ̀ dànù. Ṣebí nǹkan tẹ̀yìn Nàìjíríà expect nìyẹn, kọ́mọ yẹn kọ́ tẹ̀ kó lọ parẹ́ ẹ̀ dànù. Ta ló fẹ́ tọ́jú Liam? Kò sí bàbá, kò sí ìyá. Ọmọ yẹn tún ṣiṣẹ́, ẹ tún bínú pé ó ń ṣiṣẹ́. Báwo ló ṣe fẹ́ sanwó àwọn lọ́ọ̀yà tó ń gbà? Ẹ̀yin kọ́ lẹ gbé lọ sí court ní bàbá Mohbad ojoojúmọ́. Bàbá Mohbad tó gbé Wùmí lọ court, wọ́n ń dáwó fún yẹn ni o. Ẹ wo gbogbo àwọn ọkùnrin tó wà involve ń bíbáyìí. VDM wọ́n dáwó fún, bàbá Mohbad wọ́n dáwó fún, àti Bukky wọ́n dáwó fún wọn. All of them, they are contributing money. Who is giving Wunmi money? Nobody now. Now she's working, you people are still complaining. Èèyàn mélòó kan ló wà lẹ́yìn Wùmí tí ó bá ṣe Queen Mother nìkan? Èèyàn mélòó ni Queen Mother yẹn náà lè fẹ́ lé kúrò lẹ́yìn ẹ̀? Kí ló dé? Ṣe fẹ́ pa á ni? Ah, hey, ó mà lágbára yìí. Tábà lẹ́ni tábà rí ni mú, ṣèbéyàn máa padà lẹ́yìn ẹ̀. Mọ̀mọ́ Àjàràbùkà náà ti join àwọn tó fẹ́ bully ọmọ lọ́mọ. Hey, wàhálà ti wà ọ̀. Ẹ̀yìn èèyàn mi, Ọlọ́run má yẹ ká kàgbákò irú mọ̀mọ́ yìí. Àgbákò orí edé ni mọ̀mọ́ o.
Bàbá àgbákò orí edé. Now you are bullying Iyabo, you are bullying Wunmi. Allegation that she kpai her husband. Why can't you give us an evidence that she kpai her husband? Gbogbo àwọn tó ń sọ̀rọ̀ yẹn, is it not because they want to create content? Ṣebí torí pé wọ́n fẹ́ create content? Is it not content creation? 3 years ago ní VDM bẹ̀rẹ̀ lọ́jọ́ tèmi sórí anything. Ibo ló gbé wa dé? Ẹ jẹ́ kó máa tàn yín, kó máa bóbó yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbádùn.